King Dr. Saheed Òṣùpá, àtúnṣe lè bá ṣe lórí ọ̀rọ̀ yìí o, nítorí pé tí àwọn ọlọ́pàá ti ìpínlẹ̀ Èkó bí wọ́n ṣe pé Àáfàá Súnà yìí, tó bá ṣe bẹ́ẹ̀, tó bá ṣẹ̀wọ̀n, dájúdájú àwọn nǹkan tẹ́ ẹ fẹ́ kó ṣẹlẹ̀ ló ti ṣẹlẹ̀ yẹn, àbí àwọn nǹkan tó tún sì máa padà ṣẹlẹ̀ lẹ́yìn ọ̀rọ̀ náà, kò sẹ́ni tó yé o. Àṣírí àràǹbarà ni èmi mú wá. Àwọn tó bá lórí pípé tó jẹ́ ní etí inú láti fi gbọ́rọ̀. Ẹ̀yin tí tèmi, ẹ̀yin tí ti Àṣírí Àràǹbarà, ẹ níbikíbi tí ẹ ti ń wò mí, tẹ́ ti ń gbọ́ mi, ẹ káàkiri àgbáyé ló jẹ́ pé ẹ ti máa ń gbọ́ mi. Ṣùgbọ́n àwọn nǹkan tí mo fẹ́ fà yọ lónìí gẹ́gẹ́ bí àṣírí àràǹbarà tó ń ṣẹlẹ̀ láwùjọ wa, àwọn nǹkan tí mo fẹ́ gbé yẹ̀wò òun ni wípé àwọn nǹkan tó ṣẹlẹ̀ láàrin King Dr. Saheed Òṣùpá àti Àáfàá Súnà tí wọ́n jọ jẹ́ alábàájọṣepọ̀ papọ̀. Kí ni àwọn nǹkan tí ó fàdíjà tó fi dàbẹ́ ni wípé King Dr. Saheed Òṣùpá ó ti ṣetán láti rán Àáfàá Súnà lẹ́wọ̀n? Lẹ́yìn ìgbà tí King Dr. Saheed Òṣùpá ti wá pinnu báyìí láti lè pinnu pé àwọn ṣetán láti rán Àáfàá Súnà lẹ́wọ̀n pẹ̀lú àwọn nǹkan tí Àáfàá Súnà ti ṣe, àwọn voice note tó ti gbé jáde gẹ́gẹ́ bí àṣírí, àwọn àṣírí tó wà láàrin King Dr. Saheed Òṣùpá àti Àáfàá Súnà, eléyìí tó dàbẹ́ ní wípé Àáfàá Súnà gbé jáde, òun ló fàdí abájọ yìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n wá jẹ́ olólùfẹ́ King Dr. Saheed Òṣùpá, òun ló ti wá ń gbé ọ̀rọ̀ yẹn yẹ̀wò síra wọn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti sọ pé King Dr. Saheed Òṣùpá jẹ̀bi nípa àwọn ọ̀rọ̀ táwọn gan sọ, tó jẹ́ wípé àgbàlagbà kì í sọ̀rọ̀ bẹ́ẹ̀. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà náà, òun tún ni Àáfàá Súnà ló tún ṣetán, ló tún jáde sọ̀rọ̀ wípé àwọn ọ̀rọ̀ tí King Dr. Saheed Òṣùpá sì sọ gẹ́gẹ́ bí àṣírí, ó sì kù lọ́wọ́ òun, òun fẹ́ gbé jáde, pàápàá jùlọ àwọn ọ̀rọ̀ tí wọ́n sọ nípa Alhaji Muri Thunder, àwọn máa gbé jáde. Bóyá ìdí nìyí tó fi dàbẹ́ ni pé àwọn ọlọ́pàá, àwọn AIG ni wọ́n bá sọ pé àwọn fẹ́ rí Àáfàá Súnà ní àgọ́ wọn. Látijọ́ tí wọ́n ti wá fún Àáfàá Súnà ní lẹ́tà yìí, ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ti ń sọ wípé Àáfàá Súnà ó máa ṣẹ̀wọ̀n ni. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ tèmi Àṣírí Àràǹbarà, ẹ jẹ́ ká fi ojú inú wò ó, ẹ jẹ́ ká fi orí pípé ká fi gbé ọ̀rọ̀ yìí. Tí Àáfàá Súnà tó bá ṣe bẹ́ẹ̀, tó bá ṣẹ̀wọ̀n, ẹ jọ̀ọ́, ṣé àwọn nǹkan tí Àáfàá Súnà tó lọ ṣẹ̀wọ̀n lé lórí yìí, ṣé ìyẹn ni pé kí orúkọ King Dr. Saheed Òṣùpá kó kúrò ńbẹ̀? Nítorí gbogbo àwọn nǹkan tí ó bá ti ṣẹlẹ̀, ó ti di dandan kó mú àṣírí dání. Àwọn àṣírí tí Àáfàá Súnà tó pèrè ẹ̀ ní Àáfàá Súnà yìí tó wá ń tú jáde lọ́tùn lósì nípa àwọn ọ̀rọ̀ eléyìí tí King Dr. Saheed Òṣùpá ti sọ tipẹ́tipẹ́, tó wá ń tú jáde, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wá dàbẹ́ ní pé wọ́n wá ń wo King Dr. Saheed Òṣùpá bíi pé kò jẹ́ yẹ kó jẹ́ King Dr. Saheed Òṣùpá ló máa sọ àwọn ọ̀rọ̀ báyìí. Eléyìí tá a ti gbọ́ la ti gbọ́, àmọ́ àwọn voice note míì tó tún sọ pé òun fẹ́ gbé jáde, àmọ́ bí King Dr. Saheed Òṣùpá ṣe sọ̀rọ̀ sí ń bẹ̀. Ìyẹn ní ẹ̀kọ́ eléyìí tó fojú hàn nípa àṣírí àràǹbarà tó ṣẹlẹ̀ láàrin King Dr. Saheed Òṣùpá àti ẹni tó pe rẹ̀ ní Àáfàá Súnà. Ẹ̀kọ́ tó kọ́ wa ní wípé ẹ má jẹ́ ajé alásọtán. Ẹni tó jọ̀rẹ́ lè ní, ó lè di ọ̀la kó di ọ̀tá ẹni o. Gbogbo gbùrù, gbogbo nǹkan tí wọ́n bá fẹ́ fi ṣe Àáfàá Súnà, tí wọ́n fẹ́ jẹ́ kó mọ̀ wípé àwọn ìjìyà ń bẹ fún ẹni tó bá dẹ́ṣẹ̀, tó bá wá fi jẹ́ gẹ́gẹ́ bí ẹ̀tọ́ nínú òfin, ẹ jọ̀ọ́, ṣé orúkọ King Dr. Saheed Òṣùpá ṣó ti parẹ́ ń bẹ̀? King Dr. Saheed Òṣùpá, àtúnṣe lè bá ṣe lórí ọ̀rọ̀ yìí o, nítorí pé tí àwọn ọlọ́pàá ti ìpínlẹ̀ Èkó bí wọ́n ṣe pé Àáfàá Súnà yìí, tó bá ṣe bẹ́ẹ̀, tó bá ṣẹ̀wọ̀n, dájúdájú àwọn nǹkan tẹ́ ẹ fẹ́ kó ṣẹlẹ̀ Ló ti ṣẹlẹ̀ yẹn, àbí àwọn nǹkan tó tún sì máa padà ṣẹlẹ̀ lẹ́yìn ọ̀rọ̀ náà, kò sẹ́ni tó yé o. Àṣírí àràǹbarà ni èmi mú wá. Àwọn tó bá lórí pípé tọ́jẹ̀ ní etí inú láti fi gbọ́rọ̀, àwọn ni mo bá sọ̀rọ̀. Ẹ bá mi wò.